Ẹ̀kálẹ́ àkùṣe látòrọ̀ ìgbìmọ̀ àìrí òdìgbìyànjú aládé ìròyìn àṣálẹ́ ló ṣùgbọ́n láti lè ṣe ti Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Kòkànmí lórúkọ oníròyìn ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàṣeyọrí pàtàkì nínú ìjà lòdì sí oúnjẹ àìní oúnjẹ tó tó nǹkan fún àwọn ọmọdé pẹ̀lú ṣíṣe ìfilọ́lẹ̀ àpamọ́ ìgbẹ́kẹ̀lé owó láti lè jẹ́ kí ètò ìpamọ́ oúnjẹ àwùjọ tí orílẹ̀-èdè Nàìjíríà lè tẹ̀síwájú. Níbi ayẹyẹ kan tó wáyé ní gbọ̀ngàn àpéjọ ní ilé ààrẹ, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣàbójútó owó náà. Adéníyì Táíwò ló jábọ̀ ìròyìn. Bí àìsàn ìbáṣepọ̀ ọkàn àti ìhùwàsí ọmọ ènìyàn tí kò sì ní òògùn ìwòsàn kankan pàtó, àwọn onímọ̀ ìlera sọ pé ìtọ́jú ìmọ̀lára àti ìtànkálẹ̀ ìmọ̀ nípa àìsàn náà yóò ṣe ìrànlọ́wọ́ láti gba àwọn tó wà lábẹ́ àìsàn ìbáṣepọ̀ àti ìhùwàsí ọmọ ènìyàn láàyè láwùjọ. Elizabeth Omoruyi jábọ̀ ìròyìn pé àwọn òbí àti àwọn onímọ̀ ìṣègùn sọ pé títètè ṣàkíyèsí àyípadà ìwà ní ipa rere fún ìgbésí ayé ènìyàn. Ìgbìmọ̀ àpapọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí eré ìdárayá àti òògùn lílò ti ṣe ìdánilójú fún àwọn aráàlú Nàìjíríà pé ìgbìmọ̀ náà ń ṣe ìfarajìn láti mú òpin dé bá lílo òògùn olóró àti àwọn tó lòdì sí òfin nínú eré ìdárayá. Nígbà ìjókòó láti ṣe àyẹ̀wò àti ìbuwọ́lù fún Masira Lílò, lẹ́ni tí ó ti fìgbà kan jẹ́ oníròyìn eré ìdárayá pẹ̀lú iléeṣẹ́ ìmóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà NTA, tí ààrẹ Bọ́lá Tinubu sì ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí akọ̀wé àgbà àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń gbógun ti òògùn olóró nínú eré ìdárayá. Àwọn ọmọ ìgbìmọ̀ náà fi ìtẹ́lọ́rùn wọn hàn pẹ̀lú àwọn ìlànà tí wọ́n ń ṣàfihàn láti ọ̀dọ̀ ìṣàkóso tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mú ìdàgbàsókè bá eré ìdárayá tí wọ́n bá padà fọwọ́ sí yóò lo ọdún 4 lórí ipò. Bí ètò ìdìbò ọdún 2027 ṣe ń súnmọ́ dẹ̀dẹ̀, adarí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jùlọ ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Honorable Lukman Ọlálékan Adélẹ́yẹ ti fi ẹgbẹ́ òṣèlú People Democratic Party sílẹ̀ lọ sí ẹgbẹ́ òṣèlú tó ń ṣàkóso ìjọba lọ́wọ́lọ́wọ́, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Nígbà tí wọ́n ń gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà, alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ Òdògbolú Olúmúyìwá Akọgun Ìdòwú fi dá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tuntun lójú pé pínpín ẹ̀tọ́ àti àǹfààní ipò nínú ẹgbẹ́ náà yóò dọ́gba. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Dídarapọ̀ tí adarí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ ní ilé ìgbìmọ̀ aṣòfin tí ó tún jẹ́ aṣòfin tó ń ṣojú ẹkùn Òdògbolú ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Honorable Lukman Ọlálékan Adélẹ́yẹ àti àwọn alátìlẹyìn rẹ̀ tó tó 1,000 ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC láti gbogbo wọ́ọ̀dù ní ìjọba ìbílẹ̀ Òdògbolú sì ṣẹlẹ́rìí rẹ̀.
APC, APRC.
Nígbà tí wọ́n ń gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ wọlé sínú ẹgbẹ́ òṣèlú náà, alága ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù kẹsàn-án Ìbẹ̀fún, Yẹ̀kínní Rasheed fi ayọ̀ lórí bí Honorable Adélẹ́yẹ ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà, ó sì sọ síwájú pé ìgbésẹ̀ náà jẹ́ àfikún rere fún ẹgbẹ́ òṣèlú APC tí ó sì sọ pé kìí ṣe ti Ìbẹ̀fún nìkan ṣùgbọ́n fún gbogbo ìjọba ìbílẹ̀ Òdògbolú lápapọ̀. Nígbà tí ó ń fi àsíá ẹgbẹ́ àti àmì ìgbálẹ̀ lé Honorable Lukman Adélẹ́yẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí àmì ìtẹ́wọ́gbà rẹ̀ wọnú ẹgbẹ́ òṣèlú náà. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ Òdògbolú Akọgun Ìdòwú gbé oríyìn fún adarí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ náà fún ìgbésẹ̀ akin tó gbé, tó sì ṣe ìdánilójú pé àwọn ó ṣiṣẹ́ papọ̀ fún ìgbéga ẹgbẹ́ òṣèlú náà.
Ẹgbẹ́ ó lágbára, ẹni tó máa di ẹgbẹ́ mú ó máa ní sùúrù tó pọ̀. Tó Ọlọ́run á bá yín di ẹgbẹ́ náà mú o.
Nínú ọ̀rọ̀ Honorable Lukman Adélẹ́yẹ tí ó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, ó sọ pé ìpinnu òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń ṣàkóso ìjọba lọ́wọ́lọ́wọ́ jẹ́ àbájáde ìfẹ́ rẹ̀ láti ṣiṣẹ́ fún àtúnyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027.
Ó pọ̀ lẹ́yìn Lìgálí, Lìgálí fúnra ẹ̀ èrò ọdẹ wa sọ fún yín, eléyìí tí a dé yìí, àwa láti wá gba síìtì mọ́ yín lọ́wọ́ o. Eléyìí tí a dé yìí, àwa láti wá fagagbága pẹ̀lú yìí o. Àwa láti wá fọwọ́sowọ́pọ̀ kí ẹgbẹ́ wa kó lè ṣe kí ni o, kó lè lọ síwájú, kí Odò Ògbólú local government náà kó lè gbòòrò.
Ó tún ṣe ìdánilójú pé òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn alátìlẹyìn òun láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC látorí ipò ààrẹ títí dé ipò kánsílọ̀ ní ìjọba ìbílẹ̀ láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ètò ọrọ̀ ajé ní agbègbè Òkè-Ẹ̀rí ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Ìjẹ̀bú ti gba àtìlẹ́yìn ọ̀tun pẹ̀lú ṣíṣí ọjà tuntun ìgbàlódé sí agbègbè náà. Ìfẹ́olúwa Àṣàlù tí péjúpésẹ̀ síbi tí wọ́n ti ṣí ọjà tuntun náà tó wáyé jábọ̀ ròyìn pé ètò náà ní láti mú ìgbélárugẹ bá ìdókòwò àti ìtajà, láti mú ìṣọ̀kan àti kí ìgbésí ayé àwọn ará agbègbè náà dára sí i. Ẹ gbọ́ àtúpalẹ̀ náà látẹnu Ìdòwú Ògúnbàjò.
Àtẹ́wọ́ tó rinlẹ̀.
Ayẹyẹ ìfilọ́lẹ̀ ọjà ọba tuntun olójúlé 29 léyìí tó ti wà ní títìpa ní ó kó tolórí tẹlẹ̀mú àwọn lórúkọ lórúkọ káàkiri agbègbè Òkè-Ẹ̀rí jọ. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lẹ́ni tí ayàwòrán Olúrántí Ọ̀rẹ́sílẹ̀, olùbánidámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ìdàgbàsókè agbègbè àti ìfọwọ́sowọ́pọ̀ ń ṣojú fún, ni ó sọ wípé ọjà tuntun náà ní láti lè jẹ́ kí ìgbé ayé ó rọrùn fún àwọn olùtajà, léyìí tó sì mú kí ọrọ̀ ajé ó búrẹ́kẹ́ sí i fún àwọn ènìyàn ní agbègbè Òkè-Ẹ̀rí. Níbẹ̀ ni ó ti rọ àwọn òǹtajà àti òǹrajà nílùú Òkè-Ẹ̀rí láti lo ọjà náà dáadáa.
Òkèèrè ti di ìlú ńlá gan torí àwọn ọmọ school tó wà níbí. So tó bá fẹ́ lọ sí ọjà lọ ra nǹkan, wọ́n ṣẹ̀ máa travel from láti bí lọ sí Ìjẹ̀bú Òde, and tó máa ó máa owó ńlá nìyẹn. Bẹ́ẹ̀ nígbà tó ti ní ọjà nígbà yẹn sìn, they can just wọ́n á kàn wá síbí, wọ́n á ra nǹkan tó fẹ́ rà, wọ́n á dẹ̀ síbẹ̀. So di owó mọ́tò ò ní sí níbẹ̀ mọ́. So ìyẹn jẹ́ nǹkan jẹ́ pé ó máa jẹ́ kí rọrùn wà fún àwọn olùgbé ìlú yìí.
Kábíyèsí ìlú Òkè-Ẹ̀rí Ọba Babátúndé Adégbóyèga Ọ̀rẹ́dípẹ̀ àti ẹni tí ó ṣokùnfà kíkọ́ ọjà ìgbàlódé náà, ìyẹn Ọ̀túnba Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀, lẹ́ni tó jẹ́ ọmọ bíbí inú Òkè-Ẹ̀rí, ni ó sọ wípé àgbéga Òkè-Ẹ̀rí mumi lọ́kàn àyà òun, léyìí tó sì rọ àwọn ẹni tí yóò máa tajà àti ná ọjà nínú ọjà ìgbàlódé ọ̀hún láti ṣera wọn ní ọ̀kan kí wọ́n sì rí wípé wọ́n lo ọjà náà dáadáa fún àgbéga Òkè-Ẹ̀rí, níbi tó ti ṣèlérí wípé àwọn ẹni tó ti san àsọọ́lẹ̀ owó yíyá ṣọ́ọ̀bù ìgbàlódé ọ̀hún fún ọdún kan yóò jàǹfààní rẹ̀ fún ọdún 2 gbáko.
Gbogbo àwọn tó ń tajà tó ń pa máa tajà ń bì kí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ìkan. Nípa eléyìí, ọjà yìí á lè máa lọ bó ti tọ́ àti bó ti yẹ.
Gbé kalẹ̀ níbí yìí, a fi ṣe àpèjúwe bí ìlú ṣe lè ṣe iṣẹ́, ṣe gbé iṣẹ́ tiwọn kalẹ̀, tí pàápàá tí ìjọba tí wọ́n lè bá wọn dáwọ́pọ̀ láti ṣe. À ń fi eléyìí sọ fún ìjọba pé àwa pàápàá a ti dúró tán, a dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn ìjọba wọn á kún wa lọ́wọ́.
Àwọn òǹtajà àti òǹrajà nílùú Òkè-Ẹ̀rí náà fi ìdùnnú wọn hàn fún ẹni tó ṣokùnfà kíkọ́ ọjà ìgbàlódé ọ̀hún àti orí adé Olú ti Òkè-Ẹ̀rí fún ti àdúrótì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn láti lè mú kí ìgbé ayé ó rọrùn fún àwọn ará olùgbé Òkè-Ẹ̀rí.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ pé wọ́n bá wa ṣe ọjà yìí ní ọjà tuntun tá a máa máa ná, tó jẹ́ pé gbogbo èèyàn máa máa ná.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ aṣáájú tó wá ṣiṣẹ́ náà sí ìlú yìí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àkókò tó bẹ̀rẹ̀ sí gbé ìlú yìí ga, ọ̀hún ní wà fún àwọn tì. Gbogbo àwọn tó máa nájà yìí pátápátá, lọ́kùnrin lóbìnrin, ànáyè lọ́ máa ná.
Lẹ́yìn wá ìgbà náà ni àwọn èèyàn tó péjú pésẹ̀ síbi ṣíṣí ọjà tuntun ọ̀hún lọ yíká káàkiri ọjà tuntun ọ̀hún. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.